Ẹ káalẹ́, ẹ̀kọ́ tòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àkójọ fáyẹ̀wò iye òǹkà tí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ ti jẹ́ ó di mímọ̀ wípé àrùn kògbóògùn tí í ṣe AIDS àti HIV jẹ́ ohun tó sábà máa ń wáyé látara ìyá sí ọmọ lóde ìsìn, léyìí tó sì ti jẹ́ ohun àpérò tí a nílò láti bójútó. Gbígbé àwọn òǹkà àrùn kògbóògùn ọmọdé kalẹ̀, pàápàá jùlọ níwọ̀n ìgbà tó ṣe é dènà nígbà tí wọ́n bá ṣàwárí rẹ̀ nínú oyún. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria wa, tẹnumọ́ wípé wọ́n gbọ́dọ̀ mú un ní òkúnkúndùn nípa ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka lóríṣiríṣi tí wọ́n á dènà àrùn yìí, pàápàá jùlọ látara ìyá sí ọmọ. Akọ̀ròyìn wa Lydia Samson ni oníròyìn tó ṣàtúnjọ ìròyìn yìí. Ìmúṣẹ tí ó múnádóko ti ìwé òfin ti ọdún 2011 nípasẹ̀ MDAS fún òmìnira ìròyìn ni yóò mú ìgbẹ́kẹ̀lé àwọn ará ìlú pọ̀ sí nínú ìṣàkóso ìjọba. Nípa ìdí èyí, iléeṣẹ́ ètò ìdájọ́ ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn òṣìṣẹ́ ìjọba kọ̀ọ̀kan lórí lílo àwòṣe ìjábọ̀ ìròyìn láti lè fi tó àwọn ènìyàn létí ìwúlò rẹ̀ lábẹ́ òfin. Ìjọba àpapọ̀ ti ń ṣe ìfilọ́lẹ̀ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé lójúnà ìṣelọ́pọ̀ oúnjẹ jàǹtìrẹrẹ pẹ̀lú èrò láti fòpin sí ebi àti òṣì láàrin àwọn agbègbè àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ń wáyé nígbà tí ìjọba ń ṣe gba iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ nínú à ń pèsè irúgbìn sí ìkáwọ́ rẹ̀ ní bùbá iléeṣẹ́ ìlànà ààbò oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ọdún ṣe ń súnmọ́ wa tí àwa náà ṣe ń súnmọ́ báyìí, àwọn aṣàmúlò ojú ọ̀nà tí wọ́n ń rìn lójú ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ni wọ́n ti rán wọn létí pàtàkì ààbò lójú pópó. Akọ̀ròyìn wa Káyọ̀dé Ọ̀làdọ̀sù ló jábọ̀ ìròyìn wípé lórí akitiyan àwọn olùkópa tí ọ̀rọ̀ kàn lórí ìdí láti ní òpópónà ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa tí a ní fún ilé-ẹjọ́ tòní, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè yìí ti fọn rere bóde wípé kó tó di pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó lọ́rìn ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún yìí fún àwọn ìpínlẹ̀ tó kùnà láti bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jùlọ tuntun tí wọ́n ní kí wọ́n máa san fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, àwọn yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wo ipò tí àwọn ìpínlẹ̀ náà wà kí wọ́n tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wọn ní mímúṣẹ. Ààrẹ ẹgbẹ́ náà tí ṣe Joseph Ajaero ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi àpérò àwọn oníròyìn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Joseph Oxen ni oníròyìn tó bá wà níbẹ̀. Ìròyìn tí a ní fún yín ní ọjọ́ tòní ò ní ju báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.